Introduction sí gbogbo àgbáyé, Ìṣọ̀lá Rídíwọ̀nù Bísọ́dún lèmi ń jẹ́. Ẹ̀jẹ̀ nínú oyún mo ti ń kọ́ fújì mi. Wọ́n bí mi sáyé tán, mo tún mórin sẹ́nu. Wọ́n tún sọ nínú tàn pé bàbá mi olórin ni. Wọ́n láwọn kọ́kọ́rin kọ́lọ́n tó sọ pọ́nà nǹkan ìdílé ìtèmi kọ́ fi dájú orin. Òwá wo Rídíwọ̀nù ní èmi làró lé Rídíwọ̀nù tó ń sọ nígboro tán lómi lùtìtì tán lòun kọ́ fújì yẹn. Kò máa pé méjì, àròlé mà ló ń jẹ́. Kó máa pé méjì, ọmọ Òṣùpá ni. Torí bá ṣe rólùfìmọ̀ bàbá mi Àyìnlá lárí múrí tọ́ndà ẹ̀gbọ́n mi ìjì ńlá lárí mi rí díwọ̀nù bí sọdún àrólé. Kò wá sàrò mẹ́rin lẹ́yìn àrò mẹ́ta. Ọ̀rẹ́, lọ mú nọ́mbà tó bá fẹ́ tó wọlé. Tètè lọ mú nọ́mbà tó bá fẹ́ tó wọlé. Ṣàwárí nìyé, ṣàwárí ní ìtọ́bòrin ṣe fẹ́ràn mi, toró fẹ́hùn bí ojú, ó tún fẹ́ mi bí ẹ̀mí. Ó wá ní kó sọ̀rọ̀ ọmọ mi, ìwọ́jọ́ mi, òmò mi, ó tún mọ èdè mi. Ẹni kò yẹn kéré, àròlé kò mọ fa dèbídèbí támọ̀ odù orin. Ṣàwárí gbà kọ́kọ́ o, ṣàríwá gbàgbà kọ́kọ́ tí mo rí bá mi ìmí sórin dẹ̀mí sí mi. Alẹ́ ọjọ́ yẹn mi ò lè sùn mọ́ rárá. Bí mo ṣe kọrin sílẹ̀ láwọn ẹ̀mí gbé wá. Ọba ní sọ fún ọmọ mi fúrọ́ ti ṣí pàṣẹ orin fún wọn nígboro kàyé kó jẹ́.